Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ 24 oṣù kẹsàn-án ọdún 2025. Àkòrí: Àwọn àmì àkókò náà. Ìwé orin 7:3. Jésù ń bọ̀, kọ orin ayọ̀ náà. Ẹ̀kọ́ àkọ́sórí. Nítorí náà, ẹ máa ṣọ́nà bí ẹ̀yin kò ti mọ ọjọ́ tàbí wákàtí tí Ọmọ Ènìyàn yóò dé. Ìwé Ìhìnrere Mátíù orí 25 ẹsẹ̀ 13. Bíbélì kíkà. Ìwé Ìhìnrere Mátíù orí 16 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 4. Àwọn Farisí pẹ̀lú àwọn Sadusí sì wá, wọ́n sì ń dán an wò, wọ́n sì ń fẹ́ kí ó fi àmì hàn fún wọn láti ọ̀run wá. Ṣùgbọ́n ó dáhùn ó sì wí fún wọn pé, nígbà tí ó bá di àṣálẹ́, ẹ̀yin á wí pé, ọjọ́ dára, nítorí tí ojú ọ̀run pọ́n. Àti ní òwúrọ̀, ẹ̀yin á wí pé, ọjọ́ kì yóò dára lónìí, nítorí tí ojú ọ̀run pọ́n, ó sì ṣú dẹ̀dẹ̀. Háà! Ẹ̀yin àgàbàgebè, ẹ̀yin lè mọ àmì ojú ọ̀run, ṣùgbọ́n ẹ̀yin kò lè mọ àmì àkókò wọ̀nyí. Ìran búburú àti panṣágà ń fẹ́ àmì, a kì yóò sì fi àmì fún un, bí kò ṣe àmì ti Jónà wòlíì. Ó sì fi wọ́n sílẹ̀, ó kúrò níbẹ̀. Ẹ̀kọ́. Àwọn Farisí pẹ̀lú àwọn Sadusí wọ́n ń béèrè wípé kí Jésù kó fi àmì fún wọn láti ọ̀run wá. Ṣùgbọ́n èyí wá láti inú ọkàn ẹ̀tàn. Wọ́n ti rí ọ̀pọ̀ iṣẹ́ ìyanu, síbẹ̀ wọ́n kọ̀ láti gbàgbọ́. Jésù bá wọn wí nítorí tí wọ́n wá ń wo ojú ọ̀run, ṣùgbọ́n wọ́n kọ̀ láti wòye ohun ti ẹ̀mí tí ó wà fún àkókò wọn. Èyí fi hàn pé ní ọ̀pọ̀ ìgbà àwọn ènìyàn ní òye ohun ti ayé, ṣùgbọ́n wọ́n jẹ́ afọ́jú sí òtítọ́ ohun ti Ọlọ́run. Jésù dá wọn lóhùn wípé a kì yóò sì fi àmì fún wọn bí kò ṣe àmì ti Jónà wòlíì. Èyí tọ́ka sí ikú, sísin àti àjíǹde, èyí tí ó ga jù gẹ́gẹ́ bí ẹ̀rí nípa ẹ̀dá Jésù gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run ọ̀gá ògo. Dípò kí wọ́n wá àmì, ó yẹ kí wọ́n rí ọ̀nà sí ìgbàlà tí ó jẹ́ ẹ̀rí tí ó ga jùlọ tí a sì ṣí sílẹ̀ fún wọn. Síbẹ̀ lónìí, ọ̀pọ̀ a sì máa béèrè fún àmì nígbà tí àmì tí ó ga jùlọ tí ń ṣe àgbélébùú ohun àjíǹde tí ó farahàn fún wọn láti rí. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, a kò gbọdọ̀ gbé ìgbé ayé aláìbìkítà nípa fífi àkókò tí a wà nínú rẹ̀ ṣòfò. Ayé kún fún oríṣiríṣi àmì tí ó tọ́ka sí bíbọ̀ Jésù. Ojúṣe wa ni kí a máa ṣọ́nà kí a sì dàgbà nínú ìgbàgbọ́ wa àti nínú ìgbé ayé wa nígbà gbogbo. Nígbà tí a bá ní òye àwọn àmì àkókò yìí, a kò ní gbá wa kúrò nípa ìdíwọ́ ohun ti ayé yìí, ṣùgbọ́n a ó di Kristi àti ọ̀rọ̀ rẹ̀ mú ṣinṣin. Ẹ̀kọ́ àmúrelé. Àmì tí ó ga jù fún ìfẹ́ Ọlọ́run àti agbára rẹ̀ ni ikú àti àjíǹde Jésù Kristi. Àdúrà. Olúwa, ṣí mi ní ojú láti ní òye àkókò kí n sì máa rìn nínú ọgbọ́n rẹ. Ràn mí lọ́wọ́ láti di òtítọ́ àgbélébùú àti àjíǹde rẹ mú ṣinṣin. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.